Fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 29 nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan ní èdè abínibí. Lónìí, à ń kà nínú ìwé Ẹ́kísódù orí ìkeje, Ẹ́kísódù orí ìkẹjọ, Ìhìnrere ti Mátíù orí 26 láti ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 75. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ́kísódù orí ìkeje. Olúwa sì wí fún Mósè pé, wò ó, èmi ó fi ẹ́ ṣe Ọlọ́run fún Fáráò. Áárónì arákùnrin rẹ ni yóò sì máa ṣe wòlíì rẹ. Ìwọ ó sọ gbogbo èyí tí mo pa láṣẹ fún ọ. Áárónì arákùnrin rẹ ni yóò sì máa sọ fún Fáráò pé kí ó rán àwọn ọmọ Ísírẹ́lì jáde ní ilẹ̀ rẹ̀. Èmi ó sì mú Fáráò lé àyà le, èmi ó sì sọ iṣẹ́ àmì mi àti iṣẹ́ ìyanu mi di púpọ̀ ní ilẹ̀ Íjíbítì. Ṣùgbọ́n Fáráò kì yóò gbọ́ tiyín. Èmi ó sì fi ọwọ́ mi lé Íjíbítì, èmi ó sì fi ìdájọ́ ńlá mú àwọn ogun mi, àní àwọn ọmọ Ísírẹ́lì ènìyàn mi, jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Àwọn ará Íjíbítì yóò sì mọ̀ pé èmi li Olúwa, nígbà tí mo bá na ọwọ́ mi lé Íjíbítì, tí mo sì mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò láàrín wọn. Mósè àti Áárónì sì ṣe bẹ́ẹ̀ bí Olúwa ti pàṣẹ fún wọn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Mósè jẹ́ ẹni 80 ọdún, Áárónì sì jẹ́ ẹni 103 ọdún nígbà tí wọ́n sọ̀rọ̀ fún Fáráò. Ọ̀pá Áárónì. Olúwa sì sọ fún Mósè àti Áárónì pé, nígbà tí Fáráò yóò bá wí fún yín pé, ẹ fi iṣẹ́ ìyanu kan hàn, nígbà náà ni kí ìwọ kí ó wí fún Áárónì pé, mú ọ̀pá rẹ, kí o sì fi lélẹ̀ níwájú Fáráò, yóò sì di ejò. Mósè àti Áárónì sì wọlé tọ̀ Fáráò lọ, wọ́n sì ṣe bí Olúwa ti pàṣẹ fún wọn. Áárónì sì fi ọ̀pá rẹ̀ lélẹ̀ níwájú Fáráò àti níwájú àwọn ìránṣẹ́ rẹ̀, ó sì di ejò. Nígbà náà ni Fáráò pẹ̀lú pe àwọn ọlọ́gbọ́n àti àwọn oṣó, àwọn pẹ̀lú, àní àwọn alálùpàyídà Íjíbítì sì fi idán wọn ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Nítorí tí olúkúlùkù wọn fi ọ̀pá rẹ̀ lélẹ̀, wọ́n sì di ejò. Ṣùgbọ́n ọ̀pá Áárónì gbé ọ̀pá wọn mì. Àyà Fáráò sì le, kò sì fi etí sí tiwọn bí Olúwa ti wí. Ìṣẹ̀lẹ̀ búburú ṣẹ̀ ní Íjíbítì. Olúwa sì wí fún Mósè pé, àyà Fáráò di líle, ó kọ̀ láti jẹ́ kí àwọn ènìyàn kí ó lọ. Tọ̀ Fáráò lọ ní òwúrọ̀, kíyèsi, ó ń jáde lọ sí odò, kí ìwọ kí ó sì dúró láti pàdé rẹ̀ létí odò, àti ọ̀pá nì tí ó di ejò ni kí ìwọ kí ó mú lé ọwọ́ rẹ. Ìwọ ó sì wí fún un pé, Olúwa Ọlọ́run àwọn Hébérù li ó rán mi sí ọ wí pé, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọn kí ó lè sìn mí ní ijù. Sì kíyèsi, títí di ìsinsìnyí ìwọ kò gbọ́. Báyìí li Olúwa wí, nínú èyí ni ìwọ ó fi mọ̀ pé èmi li Olúwa. Kíyèsi, èmi ó fi ọ̀pá tí ó wà lé ọwọ́ mi lu omi tí ó wà lé odò, wọn ó sì di ẹ̀jẹ̀. Ẹja tí ó wà nínú odò náà yóò sì kú. Odò náà yóò sì máa rùn. Àwọn ará Íjíbítì yóò sì kórìíra àti máa mu nínú omi odò náà.
Olúwa sì sọ fún Mósè pé, wí fún Árónì pé, mú ọ̀pá rẹ, kí o sì na ọwọ́ rẹ sí ojú omi Íjíbítì wọ̀n-ọn-nì, sí odò wọn, sí omi ṣíṣàn wọn, àti ìkùdu wọn, àti sí gbogbo ìkójọpọ̀ omi wọn, kí wọ́n lè di ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yóò sì wà ní gbogbo ilẹ̀ Íjíbítì, àti nínú ohun èlò igi, àti nínú ohun èlò òkúta. Mósè àti Árónì sì ṣe bẹ́ẹ̀ bí Olúwa ti fi àṣẹ fún wọn. Ó sì gbé ọ̀pá náà sókè, ó sì lu omi tí ó wà lí odò lí ojú Fáráò àti lí ojú àwọn ìránṣẹ́ rẹ̀, ó sì sọ gbogbo omi tí ó wà lí odò náà di ẹ̀jẹ̀. Ẹja tí ó wà lí odò sì kú, odò náà sì ń rùn. Àwọn ará Íjíbítì kò sì lè mu nínú omi odò náà. Ẹ̀jẹ̀ sì wà ní gbogbo ilẹ̀ Íjíbítì. Àwọn alálùpàyídà Íjíbítì sì fi idán wọn ṣe bẹ́ẹ̀. Àyà Fáráò sì le, bẹ́ẹ̀ ni kò sì fetí sí wọn, bí Olúwa ti wí. Fáráò sì padà, ó lọ sí ilé rẹ̀, kò sì fi ọkàn rẹ̀ sí èyí pẹ̀lú. Gbogbo àwọn ará Íjíbítì sì walẹ̀ yí odò náà ká fún omi mímu, nítorí tí wọn kò lè mu nínú omi náà. Ọjọ́ méje sì pé lẹ́yìn ìgbà tí Olúwa lu odò náà. Ẹ́kísódù orí kẹjọ. Olúwa sì sọ fún Mósè pé, tọ̀ Fáráò lọ, kí o sì wí fún un pé, báyìí ni Olúwa wí, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọn kí ó lè sìn mí. Bí ìwọ bá sì kọ̀ láti jẹ́ kí wọn kí ó lọ, kíyèsi i, èmi ó fi ọ̀pọ̀lọ́ kọlu gbogbo ẹ̀kún rẹ. Odò yóò sì bí ọ̀pọ̀lọ́ jáde lí ọ̀pọ̀lọpọ̀, wọn ó sì gòkè, wọn ó sì wá sínú ilé rẹ, àti sínú ibùsùn rẹ, àti sórí àkéte rẹ, àti sínú ilé àwọn ọmọ ọ̀dọ̀ rẹ, àti sára àwọn ènìyàn rẹ, àti sínú arò rẹ, àti sínú ọpọ́n ìpò ìyẹ̀fun rẹ. Àwọn ọ̀pọ̀lọ́ náà yóò sì gùn ọ́ lára, àti lára àwọn ènìyàn rẹ, àti lára gbogbo àwọn ìránṣẹ́ rẹ. Olúwa sì sọ fún Mósè pé, wí fún Árónì pé, na ọwọ́ rẹ pẹ̀lú ọ̀pá rẹ sórí odò wọ̀n-ọn-nì, sórí omi ṣíṣàn àti sórí ìkójọpọ̀ omi, kí o sì mú ọ̀pọ̀lọ́ jáde wá sórí ilẹ̀ Íjíbítì. Árónì sì na ọwọ́ rẹ̀ sórí omi Íjíbítì, àwọn ọ̀pọ̀lọ́ sì gòkè wá, wọ́n sì bo ilẹ̀ Íjíbítì. Àwọn alálùpàyídà sì fi idán wọn ṣe bẹ́ẹ̀, wọ́n sì mú ọ̀pọ̀lọ́ jáde wá sórí ilẹ̀ Íjíbítì. Nígbà náà ni Fáráò pe Mósè àti Árónì, ó sì wí pé, ẹ bẹ Olúwa, kí ó lè mú àwọn ọ̀pọ̀lọ́ kúrò lọ́dọ̀ mi àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn mi, èmi ó sì jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ, kí wọn kí ó lè ṣẹbọ sí Olúwa. Mósè sì wí fún Fáráò pé, pàṣẹ fún mi, nígbà wo li èmi ó bẹ̀bẹ̀ fún ọ, àti fún àwọn ìránṣẹ́ rẹ, àti fún àwọn ènìyàn rẹ, láti run àwọn ọ̀pọ̀lọ́ kúrò lọ́dọ̀ rẹ àti kúrò nínú ilé rẹ, kí wọn kí ó kù ní kìkì odò nìkan. Òun sì wí pé, lí ọ̀la. Ó sì wí pé, kí ó rí bí ọ̀rọ̀ rẹ, kí ìwọ kí ó lè mọ̀ pé kò sí ẹni tí ó dàbí Olúwa Ọlọ́run wa. Àwọn ọ̀pọ̀lọ́ yóò sì lọ kúrò lọ́dọ̀ rẹ, àti kúrò nínú ilé rẹ, àti kúrò lọ́dọ̀ àwọn ìránṣẹ́ rẹ, àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ. Ní kìkì odò ni wọn ó kù sí. Mósè àti Árónì sì jáde kúrò lọ́dọ̀ Fáráò. Mósè sì kígbe sí Olúwa nítorí ọ̀pọ̀lọ́ tí ó ti mú wá sí ara Fáráò.
Olúwa sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè, àwọn ọ̀pọ̀lọ́ náà sì kúrò nínú ilé, nínú àgbàlá, àti kúrò nínú oko. Wọ́n sì kó wọn jọ lí òkìtì òkìtì, ilẹ̀ náà sì ń rùn. Ṣùgbọ́n nígbà tí Fáráò rí i pé ìsinmi wà, ó mú àyà rẹ̀ le, kò sì fetí sí wọn bí Olúwa ti wí. Olúwa sì wí fún Mósè pé, Sọ fún Árónì pé, Na ọ̀pá rẹ kí o sì lu ekuru ilẹ̀, kí ó lè di iná já gbogbo ilẹ̀ Íjíbítì. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Árónì sì na ọwọ́ rẹ̀ pẹ̀lú ọ̀pá rẹ̀, ó sì lu erùpẹ̀ ilẹ̀, iná sì wà lára ènìyàn àti lára ẹran, gbogbo ekuru ilẹ̀ li ó di iná já gbogbo ilẹ̀ Íjíbítì. Àwọn alálùpàyídà sì fi idán wọn ṣe bẹ́ẹ̀ láti mú iná jáde wá, ṣùgbọ́n wọn kò lè ṣe é, bẹ́ẹ̀ ni iná sì wà lára ènìyàn àti lára ẹran. Nígbà náà ni àwọn alálùpàyídà wí fún Fáráò pé, Ìkà Ọlọ́run li èyí. Ṣùgbọ́n àyà Fáráò le, kò sì fetí sí tiwọn bí Olúwa ti wí. Olúwa sì wí fún Mósè pé, Dìde ní kùtùkùtù òwúrọ̀, kí o sì dúró níwájú Fáráò. Kíyèsi i, ó ń jáde lọ sí odò, kí o sì wí fún un pé, Báyìí li Olúwa wí, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọn kí ó lè sìn mí. Bí ìwọ kò bá sì jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kíyèsi i, èmi ó rán ọ̀wọ́ eṣinṣin sí ọ, àti sára ìránṣẹ́ rẹ, àti sára àwọn ènìyàn rẹ, àti sínú àwọn ilé rẹ, gbogbo ilé àwọn ará Íjíbítì ni yóò sì kún fún ọ̀wọ́ eṣinṣin, àti ilẹ̀ tí wọ́n gbé wà pẹ̀lú. Ní ọjọ́ náà li èmi ó ya ilẹ̀ Góṣẹ́nì sọ́tọ̀, nínú èyí tí àwọn ènìyàn mi tẹ̀dó sí, tí eṣinṣin kì yóò sí níbẹ̀. Nítorí kí ìwọ kí ó lè mọ̀ pé èmi ni Olúwa láàrín ilẹ̀ ayé. Èmi ó sì pààlà sí agbedeméjì àwọn ènìyàn mi àti àwọn ènìyàn rẹ, lí ọ̀la ni iṣẹ́ àmì yìí yóò sì wà. Olúwa sì ṣe bẹ́ẹ̀, ọ̀wọ́ eṣinṣin ọ̀pọ̀lọpọ̀ sì dé sínú ilé Fáráò, àti sínú ilé àwọn ìránṣẹ́ rẹ̀, àti ní gbogbo ilẹ̀ Íjíbítì. Ilẹ̀ náà bàjẹ́ nítorí ọ̀wọ́ eṣinṣin wọ̀n-ọn-nì. Fáráò sì ránṣẹ́ pe Mósè àti Árónì, ó sì wí pé, Ẹ máa lọ, ṣẹbọ sí Ọlọ́run yín ní ilẹ̀ yìí. Mósè sì wí pé, Kò tọ́ láti ṣe bẹ́ẹ̀, nítorí àwa ó fi ohun ìríra àwọn ará Íjíbítì rúbọ sí Olúwa Ọlọ́run wa. Wò ó, àwa lè fi ohun ìríra àwọn ará Íjíbítì rúbọ lí ojú wọn, wọn kì yóò ha sọ wá lí òkúta? Àwa ó lọ ní ìrìn ọjọ́ mẹ́ta sínú ijù, kí a sì rúbọ sí Olúwa Ọlọ́run wa, bí òun ti pàṣẹ fún wa. Fáráò sì wí pé, Èmi ó jẹ́ kí ẹ̀yin lọ kí ẹ lè rúbọ sí Olúwa Ọlọ́run yín ní ijù, kìkì kí ẹ̀yin kí ó má ṣe lọ jìnnà jù, ẹ bẹ̀bẹ̀ fún mi. Mósè sì wí pé, Kíyèsi i, èmi ń jáde lọ kúrò lọ́dọ̀ rẹ, èmi ó sì bẹ Olúwa kí ọ̀wọ́ eṣinṣin wọ̀nyí kí ó lè ṣí kúrò lọ́dọ̀ Fáráò, kúrò lọ́dọ̀ àwọn ìránṣẹ́ rẹ̀, àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀ lí ọ̀la, kìkì kí Fáráò kí ó má ṣe ẹ̀tàn mọ́ lí àìjẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ rúbọ sí Olúwa. Mósè sì jáde kúrò lọ́dọ̀ Fáráò, ó sì bẹ Olúwa. Olúwa sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè. Ó sì ṣí ọ̀wọ́ eṣinṣin náà kúrò lọ́dọ̀ Fáráò, àti kúrò lọ́dọ̀ àwọn ìránṣẹ́ rẹ̀, àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀.
Ọ̀kan kò kù. Fáráò sì mú àyà rẹ̀ le nígbà yìí pẹ̀lú, kò sì jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ. Ìhìnrere ti Mátíù orí 26, à ń kà á láti ẹsẹ̀ 36. Nígbà náà ni Jésù bá wọn wá sí ibì kan tí à ń pè ní Gẹtisémánì. Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, Ẹ jókòó níhìn-ín yìí nígbà tí mo bá lọ í gbàdúrà lọ́hùn-ún yìí. Ó sì mú Pétérù àti àwọn ọmọ Sébédè méjèèjì pẹ̀lú rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí í banújẹ́, ó sì bẹ̀rẹ̀ sí í rẹ̀wẹ̀sì. Nígbà náà li ó wí fún wọn pé, Ọkàn mi bàjẹ́ gidigidi títí dé ikú. Ẹ dúró níhìn-ín yìí, kí ẹ sì máa bá mi ṣọ́nà. Ó sì lọ síwájú díẹ̀, ó sì dojúbolẹ̀, ó sì ń gbàdúrà wí pé, Bàbá mi, bí ó bá lè ṣe é, jẹ́ kí ago yìí kí ó kọjá kúrò lórí mi, ṣùgbọ́n kì í ṣe bí èmi ti ń fẹ́, bí kò ṣe bí ìwọ ti fẹ́. Ó sì tọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, ó bá wọn, wọ́n ń sùn. Ó sì wí fún Pétérù pé, Kí ńlá, ẹ̀yin kò lè bá mi ṣọ́nà ní wákàtí kan? Ẹ máa ṣọ́nà, kí ẹ sì máa gbàdúrà kí ẹ̀yin kí ó má bàa bọ́ sínú ìdẹwò. Lóòótọ́ li ẹ̀mí ń fẹ́, ṣùgbọ́n ó ṣe aláìlera fún ara. Ó sì tún padà lọ lé ẹ̀rìnkejì, ó sì ń gbàdúrà wí pé, Bàbá mi, bí ago yìí kò bá lè ré mi kọjá bí kò ṣe mo mu, ìfẹ́ tìrẹ ni kí a ṣe. Ó sì wá, ó sì tún bá wọn, wọ́n ń sùn, nítorí tí ojú wọn kún fún oorun. Ó sì fi wọ́n sílẹ̀, ó sì tún padà lọ, ó sì gbàdúrà lé ẹ̀rìnkẹta, ó ń sọ ọ̀rọ̀ kan náà. Nígbà náà li ó tọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, ó sì wí fún wọn pé, Ẹ máa sùn wàyí, kí ẹ sì máa sinmi. Wò ó, wákàtí kù fẹ́ẹ́fẹ́ tí a ó sì fi Ọmọ Ènìyàn lé àwọn ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́. Ẹ dìde, kí a máa lọ. Wò ó, ẹni tí ó fi mí hàn súnmọ́ tòsí. Bí ó sì ti ń sọ lọ́wọ́, wò ó, Júdásì ọ̀kan nínú àwọn 12 dé àti ọ̀pọ̀ ènìyàn pẹ̀lú rẹ̀, tí àwọn tí idà pẹ̀lú ọ̀gọ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn àgbà àwọn ènìyàn wá. Ẹni tí ó sì fi í hàn ti fi àmì fún wọn wí pé, Ẹnikẹ́ni tí mo bá fi ẹnu kò lé ẹnu, òun náà ni, ẹ mú un. Lójúkan náà, ó wá sọ́dọ̀ Jésù, ó sì wí pé, Àlàáfíà, Olùkọ́ni. Ó sì fi ẹnu kò ó lé ẹnu. Jésù sì wí fún un pé, Ọ̀rẹ́, nítorí kí ni ìwọ fi wá? Nígbà náà ni wọ́n wá, wọ́n sì gbé ọwọ́ lé Jésù, wọ́n sì mú un. Sì wò ó, ọ̀kan nínú àwọn tí ó wà pẹ̀lú Jésù na ọwọ́ rẹ̀, ó sì fa idà rẹ̀ yọ, ó sì ṣá ọ̀kan tí í ṣe ọmọ ọ̀dọ̀ olórí àlùfáà, ó sì ké e lé etí sọnù. Nígbà náà ni Jésù wí fún un pé, Fi idà rẹ sí ipò rẹ̀, nítorí pé gbogbo àwọn tí ó mú idà ni yóò ti ipa idà ṣègbé. Ìwọ ṣèbí èmi kò lè ké pe Baba mi, òun ìbá sì fún mi ju líjíọ́nì áńgẹ́lì 12 lọ lójúkan náà yìí. Ṣùgbọ́n ìwé mímọ́ yóò ha ti ṣe tí yóò fi ṣẹ pé bẹ́ẹ̀ ni yóò rí? Ní wákàtí náà ni Jésù wí fún ìjọ ènìyàn pé, Èmi li ẹ̀yin jáde tọ̀ wá bí olè, tí ẹ̀yin ti idà àti ọ̀gọ láti mú. Lí ojoojúmọ́ li èmi ń bá yín jókòó ní tẹ́ḿpìlì tí èmi ń kọ́ yín, ẹ̀yin kò sì gbé ọwọ́ lé mi. Ṣùgbọ́n gbogbo èyí ṣẹ Kí ìwé mímọ́ àwọn wòlíì bá lè ṣẹ. Nígbà náà ni gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ fi í sílẹ̀, wọ́n sì sálọ. Àwọn tí ó sì mú Jésù fà á lọ sí ilé Kaiafa olórí àlùfáà, níbi tí àwọn akọ̀wé àti àwọn àgbàgbà gbé péjọ sí. Ṣùgbọ́n Pétérù tọ̀ ọ́ lẹ́yìn lí òkèèrè títí fi dé àgbàlá olórí àlùfáà. Ó bọ́ sí ilé, ó sì bá àwọn ọmọ ọ̀dọ̀ náà jókòó láti rí òpin rẹ̀. Nígbà náà li olórí àlùfáà àti àwọn alàgbà àti gbogbo àjọ gbìmọ̀ ń wá ẹlẹ́rìí èké sí Jésù láti pa á. Ṣùgbọ́n wọn kò rí ohun kan. Òtítọ́ li ọ̀pọ̀ ẹlẹ́rìí èké wà, ṣùgbọ́n wọn kò rí ohun kan. Níkẹyìn li àwọn ẹlẹ́rìí èké méjì wá, wọ́n wí pé, Ọkùnrin yìí wí pé, Èmi lè wó tẹ́ḿpìlì Ọlọ́run, èmi ó sì kọ́ ọ ní ijọ́ mẹ́ta. Olórí àlùfáà sì dìde, ó sì wí fún un pé, Ìwọ kò dáhùn kan. Kí li èyí tí àwọn wọ̀nyí ń jẹ́rìí sí ọ? Ṣùgbọ́n Jésù dákẹ́. Olórí àlùfáà dáhùn, ó sì wí fún un pé, Mo fi Ọlọ́run alààyè bẹ̀ ọ́ pé, kí ìwọ kí ó sọ fún wa bí ìwọ bá ṣe Kristi, Ọmọ Ọlọ́run. Jésù wí fún un pé, Ìwọ wí i. Ṣùgbọ́n mo wí fún yín, lẹ́yìn èyí li ẹ̀yin ó rí Ọmọ Ènìyàn tí yóò jókòó lé ọwọ́ ọ̀tún agbára, tí yóò sì máa ti inú àwọsánmọ̀ ọ̀run wá. Nígbà náà li olórí àlùfáà fa aṣọ rẹ̀ ya, ó sì wí pé, Ó sọ ọ̀rọ̀ òdì, ẹlẹ́rìí kí li a sì ń wá? Wò ó, ẹ̀yin gbọ́ ọ̀rọ̀ òdì náà nísinsìnyí, ẹ̀yin ti rò ó sí? Wọ́n dáhùn wí pé, Ó jẹ̀bi ikú. Nígbà náà ni wọ́n tutọ́ sí i lójú. Wọ́n kàn án lẹ́ṣẹ̀ẹ́. Àwọn ẹlòmíràn fi àtẹ́lẹwọ́ wọn gbá a lójú. Wọ́n wí pé, Sọtẹ́lẹ̀ fún wa, ìwọ Kristi, ta li ẹni tí ó lù ọ́ nì? Pétérù jókòó lóde lé ààfin. Nígbà náà ni ọmọbìnrin kan tọ̀ ọ́ wá, ó wí pé, Ìwọ pẹ̀lú wà pẹ̀lú Jésù ti Gálílì. Ṣùgbọ́n ó sẹ́ lí ojú gbogbo wọn. Ó wí pé, Èmi kò mọ ohun tí ìwọ ń wí. Nígbà tí ó sì jáde sí ìloro, obìnrin mìíràn sì rí i, ó sì wí fún àwọn tí ó wà níbẹ̀ pé, Ọkùnrin yìí wà pẹ̀lú Jésù ti Násárẹ́tì. Ó sì tún fi èpè ṣẹ́, wí pé, Èmi kò mọ ọkùnrin náà. Nígbà tí ó pẹ́ díẹ̀, àwọn tí ó dúró níbẹ̀ tọ̀ ọ́ wá. Wọ́n wí fún Pétérù pé, Lóòótọ́ ọ̀kan nínú wọn ni ìwọ í ṣe, nítorí pé ohùn rẹ̀ fi ọ́ hàn. Nígbà náà li ó bẹ̀rẹ̀ sí í búra àti sí í ré, wí pé, Èmi kò mọ ọkùnrin náà. Lójúkan náà àkùkọ sì kọ. Pétérù sì rántí ọ̀rọ̀ tí Jésù wí fún un pé, Kí àkùkọ kí ó tó kọ, ìwọ ó sẹ́ mi lẹ́rìnmẹ́ta. Ó sì bọ́ sí òde, ó sọkún kíkorò. Orin Dáfídì orí 25. Àdúrà fún ìtọ́sọ́nà àti ààbò. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú kí ó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí. Lóòótọ́, má ṣe jẹ́ kí ojú kí ó ti ẹni tí ó dúró tì ọ́. Àwọn tí ń ṣe é lí àìnídìí ni ojú yóò tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa. Kọ́ mi ní ipa tìrẹ. Sìn mí lí ọ̀nà òtítọ́ rẹ, kí o sì kọ́ mi. Nítorí ìwọ li Ọlọ́run ìgbàlà mi. Ìwọ ni mo dúró tì lí ọjọ́ gbogbo. Olúwa, rántí àánú àti ìṣeun ìfẹ́ rẹ tí ó ní ìrọ̀nú, nítorí tí wọ́n ti wà ní ìgbà àtijọ́. Má ṣe rántí ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi àti ìrékọjá mi.
Gẹ́gẹ́ bí àánú rẹ, ìwọ rántí mi, Olúwa, nítorí oore rẹ. Rere àti dídúró ṣinṣin ni Olúwa, nítorí náà ni yóò ṣe máa kọ́ ẹlẹ́ṣẹ̀ lé ọ̀nà náà. Onírẹ̀lẹ̀ ni yóò tọ́ lé ọ̀nà tí ó tọ́, àti onírẹ̀lẹ̀ ni yóò kọ́ lé ọ̀nà rẹ̀. Gbogbo ipá Olúwa lé àánú àti òtítọ́ fún irú àwọn tí ó pa májẹ̀mú rẹ̀ àti ẹ̀rí rẹ̀ mọ́. Nítorí orúkọ rẹ, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì, nítorí tí ó tóbi. Ọkùnrin wo li ó bẹ̀rù Olúwa? Òun ni yóò kọ́ lé ọ̀nà tí yóò yàn. Ọkàn rẹ̀ yóò jókòó nínú ire, irú ọmọ rẹ̀ yóò sì jogún ayé. Àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀, yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀. Ojú mi gbé sókè sí Olúwa láé, nítorí tí yóò fa ẹsẹ̀ mi yọ kúrò nínú àwọ̀n náà. Yí padà sí mi, kí o sì ṣàánú fún mi, nítorí tí mo di òfo, mo sì di olùpọ́njú. Iṣẹ́ àyà mi di púpọ̀, mú mi jáde nínú ìpọ́njú mi. Wò ó ìpọ́njú mi àti ìrora mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì. Wo àwọn ọ̀tá mi, wọ́n sá pọ̀, wọ́n kórìíra mi ní ìríra ìkà. Pa ọkàn mi mọ́, kí o sì gbà mí. Má ṣe jẹ́ kí ojú kí ó tì mí, nítorí mo gbẹ́kẹ̀ mi lé ọ. Jẹ́ kí ìwà títọ́ àti ìdúróṣinṣin kí ó pa mí mọ́, nítorí tí mo dúró tì ọ́. Ra Ísírẹ́lì padà, Ọlọ́run, kúrò nínú ìṣẹ́ rẹ̀ gbogbo. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.